Hey, lọ́ba lọ́ba, King K1.
Aráyé má lọ pa kádàrá mi dà. Wọ́n leave me alone, wọ́n fẹ́ dá mi dá. No level, no shaking. Where I dey, no lele. Nobody na dey for me. I dey tutu dey for me. Somebody, somebody, somebody pray for me. Nobody, nobody, nobody dey for me. Somebody, somebody, somebody pray for me.
Sí ojú lásán kọ́ ni mọ́lá fi ń dàgbà màlúù hàn. Tóbi mọ́ ọmọ ìyá mi ò máa làágùn. Pẹ̀lú ọjà tó ti ta kí ló fẹ́ fi bí tọmọ yahoo mọ̀ pé tásìkò bá tó Olúwa mi máa ṣe yanu hàn. Ojú pọ́gùn mi bá ìyàwó dín kò bá mi rà. Tó bá dà tán ẹ máa wá dábọ̀ bọ́ ẹ mọ̀ hàn. Ta làwọn ilé àwọn ilé tí ó lè help. Ẹ jẹ́ kó sì dànù kí má bá yín fèpè tẹ̀. Olúwa lolùṣọ́ àgùntàn, the Lord is my shepherd. I no dey rush, I dey wait for my own time. At the same time, dey hustle for the big back ọ̀nà ṣì kọ́nà ńlá kọ́lọ́run mi kó gbàdúrà. Mo jí lówùrọ̀, mo jí lálẹ́, mo dorí mi mú, mo sunkún sọ́lọ́run mi jáde. Bàbá tó dáyé, má jẹ́ kó pẹ́ jù kó tó wá ṣe é. So I pray. Ibi tán ta mí lẹ́sẹ̀ bá mi kùtùrà sí i, ojú tó funfun lọ́rọ̀ mi bò para sí i. Gbàdúrà mi ẹ̀mí mímọ́, má jẹ́ kó pẹ́ jù kó tó wá ṣe. Ibi tó ta mí lẹ́sẹ̀ bá mi bùtúra sí i, ojú tó funfun lọ́rọ̀ mi bò para sí i. Gbàdúrà mi ẹ̀mí mímọ́, má jẹ́ kó pẹ́ jù kó tó wá ṣe.
Make one.